Ìjà wá ṣẹlẹ̀ láàrin bàbá àtàgègè.
Akramakumullah sir.
Wọ́n ròyìn fún mi o, wàláhi summa billahi alazim.
Fẹ́ mú nígbà tí bàbá tán wá dájú mọ̀ kalẹ̀, tí ó jẹ́ sí pé mọ́ṣáláṣí ìlú ni wọ́n sì ń kírun tẹ́lẹ̀, àwọn kí lójú bàbá rí, àwọn kí náà face?
Ó pọ̀.
Àwọn kí náà dé sí wọn tó bá jẹ́ kó wà?
Ó pọ̀.
Akramakumullah.
Nínú ilé Ògúnwò yẹn,
Akramakumullah.
ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ohun àkọ́kọ́ tí ìgbé lókè kò yé.
Akramakumullah.
Ilé wọ́n dẹ́kìn, wọ́n dẹ̀ fi ààyè stẹ́ẹ̀pù tí ó lókè ọ̀dẹ̀dẹ̀ báyìí ní stẹ́ẹ̀pù yẹn, wọ́n padà dí stẹ́ẹ̀pù yẹn, wọ́n wá ṣe sẹ́ńkùlé àti kíní báyìí nígbà tí wọ́n gbé òkè. Ẹni táwọn yẹn ò bá ṣojú, ọ̀tọ̀ nìkan mìíràn máa wí. So nígbà tí wọ́n bẹ̀rẹ̀ mọ́ṣáláṣí tó di pé jọmọ́ òun pọ̀, wọ́n ń wá, wọ́n ń wá, wọ́n ń wá gan, ìjà wá ṣẹlẹ̀ láàrin bàbá àtàgègè.
Akramakumullah sir.
Ìjà ṣẹlẹ̀, kì máa fọ̀rọ̀ ránṣẹ́, ẹ má lọ bẹ́ẹ̀, kíní kan ẹ má ṣe kíní yẹn, ó fẹ́ wọn kódà tí wọ́n mú kékeré. Àwọn ní, "Ok, ẹ jẹ́ ká parí ẹ̀." Táwọn kan wá àtàwọn wá, kí bàbá wá pẹ̀lú àwọn jọ̀mọ́ tí wọ́n bá wọ́n fẹ́ mú dání, káwọn náà wà ń bẹ̀.
Kọjọ pàdé pọ̀.
Wọ́n jọ pàdé. Àga tí bàbá fẹ́ jókòó báyìí, wọ́n ti wá lé lóró.
Wọ́n ti lé níwọ̀.
Wọ́n ti lé níwọ̀ magun.
Subhanallah.
Bọ̀dí bàbá ṣe ń lọ bẹ̀, hasbi rabbi, lórí ìjà ni wọ́n, ìjà náà ni wọ́n fẹ́ parí gbogbo yẹn. Nígbà tí bàbá débẹ̀ báyìí, bàbá ní wọ́n yẹn jókòó, ààyè ẹ ní ìwọ tó wípé ààyè mi ni, ìwọ náà jókòó.
Allahu akbar.
Wọ́n ní kó jókòó mbẹ́.
Ìwọ ni kò jókòó ń bẹ̀. So kò lè jókòó.
Káì.
Ah, ibẹ̀ ni ó ti wá hàn pé àwọn mú nǹkan yìí kékeré. Wọ́n wá bọ bàbá lọ́wọ́ pẹ̀lú òkà ẹ̀rẹ́.
La ilaha.
Subhanallah.
Wọ́n bọ bàbá lọ́wọ́, ẹni tó bọ bàbá lọ́wọ́ bọ bàbá lọ́wọ́.
Bàbá gangan náà gbọ́wọ́ yẹn, àbọ̀mọ́ kí ó kàn?
Rárá, ọmọ kéwù kankan, àbá ọ̀nà ṣe fẹ́ ti ọmọ kéwù sí. No, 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 bàbá òun ṣe bẹ́ẹ̀ yẹn.
Allahu akbar.
Tí wọ́n bá nígbà wọn nígbà wọn sì ní jẹ́ kọ́ ọmọ tó tẹ̀lé wọn gbà.
Allahu akbar.
Àmọ́ kí bàbá máa gbà kán wá ti ọmọ kéwù kan sí. Ah, ṣé wọ́n fọmọ kéwù yẹn ṣe capsule fi dáì? Kò sínú wa bàbá.
Allahu akbar.
Kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí.
Allahu akbar.
Ìgbà tí bàbá bọwọ́ yẹn tán, bàbá ti mọ̀ pé ah, àwọn nǹkan kan ti dé, but kò sí. Nígbà tí wọ́n ìjà ṣàtúnkún kí nìyẹn o, ìjà yẹn ṣe mọ̀ pé wọn ọ̀rọ̀ yẹn resolve wípé kíní kálukú tún kámbẹ̀, wọ́n tún kálukú lọ lé ní. Ìgbà tí bàbá délé, wọ́n ti mọ̀ pé ah, kíní, ok, ìyàwó àwọn lè tó ń ṣe mọ́dà mi lórí gbogbo bàtà wí, àwọn nìkan ṣo ni wọ́n sì wà lọ́dọ̀ wọn.
Akramakumullah. Allah baqa'aha.
Because tí sọ̀rọ̀, ẹgbẹ́ wo ló wà?
Akramakumullah.
Ẹgbẹ́ wo ni ò sí? Bàbá ò tó bá yá sí pé kánsẹ́lọ̀ ó jẹ́ mùsùlùmí, mùsùlùmí ni òun ni ò dìbò fún.
Náà.
Ní tí bàbá máa ń sọ nìyẹn.
Akramakumullah.
Kí ni ò go well pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ Awólọ́wọ̀? Kò go well pẹ̀lú wọn. Ẹ̀yìn ìwà tó jọmọ Ìlọrin, Awólọ́wọ̀ sì wà nínú kinní ẹ̀ ní pé Ìlọrin yẹn gbọ́dọ̀ wà, odò Ọya yẹn ló gbọ́dọ̀ jẹ́ báńdìrì fúnlẹ̀ Yorùbá sílẹ̀ Haúsá.
Akramakumullah.
So Ìlọrin ó gbọ́dọ̀ wà ní ilẹ̀ Yorùbá. Ìwọ tó jẹ́ Yorùbá tó tún wá rí pé NNPC sí lẹ́gbẹ́ Balewa, Nigeria People's Congress, so ó di pé Zik pẹ̀lú Balewa ni wọ́n form government. Awólọ́wọ̀ ò gbà, òun dúró gẹ́gẹ́ bí opposition. So ìdúró bí opposition yẹn, òun win, òun win ló wà nínú ọkàn ẹ̀ àti nǹkan tó ń fojú yá pé bẹ́ẹ̀ bá dìbò fún mi, ewéko lẹ̀ ó dìde, ó dìbò lọ́rọ́ máa yẹ helicopter, yóò gbé helicopter áwò èdè yẹn. Ọba dé ìlọdúró pé òun lọ federal yẹn ló fi fààyè lẹ̀ fún Akíntọ́lá pé kákíntọ́lá di premier yẹn múná kóun lọ federal. Ìgbà tí ó wá wọlé, ó wá fẹ́ padà sí premier yẹn, ò bá gbà mọ́. Èèyàn tó jẹ́ bó ló ń ṣàlọ́ ẹ̀, ó kó bá bẹ́ẹ̀ tí ó bọ̀ kí ni ẹ̀ wá díjà lẹ̀.
Láàrin òun àti ọ̀gá rẹ̀, láàrin Akíntọ́lá pẹ̀lú ọ̀gá ẹ̀, bó ṣe di pé wọ́n wà nìyẹn. Wọ́n máa ń pẹ́, ah, kíní kan Akíntọ́lá bàbá lámi lámi, kíní kan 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 bẹ́ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí kọrin bú gan. So Akíntọ́lá, wọ́n wá pé kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, ká kú bínú kú, àmọ́ òye mi wà. Wọ́n kọjá wájú ọ̀dọ̀ wa ní Agége lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì yẹn ni ọ̀nà wà tí wọ́n fi jáde sí, wọ́n fi jáde sádùúgbò wa, wọ́n fi jáde sí Ògúnwò. Ilé tó tì lẹ́gbẹ̀ẹ́ báyìí, ilé ilẹ̀ kílà lẹni tó ń gbé bẹ̀, ilé kílà nìyẹn. Ẹ́ ọ̀wù kílà ni wọ́n ń pè.
Alias tiẹ̀ nù.
Alias kílà.
Ìjọ náà.
Ẹnìkan wà, ó ń ta ẹmu bí apalọ̀ lónìí, wọ́n pè wọ́n ní Bírí Sunday.
Allahu Akbar.
Òun ní kíní láti jáde sí oníwáyà láti Ògúnwò yẹn jáde sí oníwáyà yẹn. Tó àwọn náà bá wá tí wọ́n bá ṣe kíní, wọ́n bá kọrin lọ báyìí, kíní kan bàbá lámi lámi, àwọn ará ọjà kan kan báyìí, wọ́n ó sàn ìró ni wọ́n fi kọ́ lọ, wọ́n máa pariwo tí wọ́n kọjá ní ọ̀dọ̀ wa báyìí. Ẹni tí wọ́n bá sì ṣe wẹ́ẹ̀tì ẹ̀ fún ẹ ní mọ tó wọn bá kàn sí ń lọ báyìí, wọ́n ó da petrol sí lára ni wẹ́ẹ̀tì ẹ̀, iná yóò kàn máa jó ni.
Ó ti láwọn tán target.
Ah, wọ́n máa target èèyàn ni. Ó débi wípé ilé tí bọ̀dá Ridwan ń gbé yẹn, wọ́n fi ṣe ilé òǹtẹ̀, bàbá ló ní ilé yẹn. Ẹnìkan jẹ́ ọdẹ tí wọ́n gbà ládùúgbò. Ilé mélòó ló wà ládùúgbò nígbà yẹn? Ìgbìrà ni bàbá yẹn. Ọ̀dọ̀ bàbá ló ti ń, bàbá ló gbà, wọ́n dẹ̀ fún nílé yẹn kó máa gbé. Kódà ilé tìmùtìmù ni, ilé ọwọ́ ni wọ́n fi, ilé alábàárà ni. So wọ́n ti mọ bàbá yẹn wípé ọdẹ bàbá ni.
Okay, sir.
Òun jáde, ó gba ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì yẹn, ó fi jáde sí àfáà ńlá. Bí wọ́n ṣe dáná sí ni pàù.
La ilaha illallah.
Súnsun ni.
La ilaha illallah.
Wọ́n ṣaládàá, wọ́n ṣe gbogbo ẹ̀, kò rán.
Ọlọ́dẹ.
Ah. So wọ́n á ṣáná sí.
La hawla wala quwwata illa billah.
Ọmọ ẹ̀ tó tẹ̀lé, ọmọ ẹ̀ kàn gbọ́ pé wọ́n ti ṣe mùsíbà báyìí, Wọ́n ti bú ẹ̀ ti bú ẹ̀ bàbá ẹ̀, wọ́n dẹ̀ ṣaládàá, wọ́n ṣágun gbogbo.
Wọ́n ti wẹ́ ti bàbá.
Lọ́mọ ẹ̀ bá sáré wá kúrúrú, ó bá bàbá ní ìta. Bàbá òní, bàbá òní o, wọ́n ti ṣe kíní o. Bàbá wọ́n sá wọ ẹ̀wù kí wọ́n jáde báyìí, ló bá ọmọ yẹn bá tún sáré wá, "Ẹ bàbá, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ." Wọ́n bá jáde mọ́ ẹ pé kí ló ń ṣe? Káwí ká fọ, bàbá yẹn náà ti ń wọ́ bọ̀, ó ń wọ́, ó ń wọ́ bọ̀ báyìí. Ló bá yọ, wọ́n kàn ra gbé ni. Wọ́n ṣe gbé wọ ẹ̀ǹkùlé lógún wò.
Allahu Akbar.
Wọ́n ṣe gbé wọ ẹ̀ǹkùlé yẹn ló bá júwe ibì kan, kíní kan fún ọmọ ẹ̀ kan lọ́nu ilé kan lọ mú kíní ẹ̀ wá. Ògì tí wọ́n fẹ́ kó fi sínú nínú àwẹ̀ ni.
La ilaha illallah. La ilaha illallah.
Òun ni wọ́n sè fún, ló bu àgúnmu yẹn sí. Ó ya ìgbẹ́ kan tó jẹ́ pé bọ̀ọ̀lì báyìí nígbẹ́ yẹn jáde ní tiẹ̀, wàláhì.
Allahu Akbar.
Ah, wọ́n ròyìn fún mi o, wàláhì summa billahi alazim. So ló bá ní pé nǹkan ọmọ òun ṣe bẹ́ẹ̀ ní pé bàbá gan ni wọ́n wà. So bàbá bá wọ́n ṣàwà gbogbo àwọn kìíní, bàbá èèyàn lọ bẹ́ẹ̀. Lára àwọn nǹkan tí lójú wọn rí ni.
Ojú wọn rí. Akramakumullah.
Idafatan ila dhalik ni Imam Bangbola,
Hayatahu.
Bàbá Juma Bangbola, bàbá wọn.
Rahimahullah.
Tọ́lá wọn ni àwọn Imam Bangbola yìí, àwọn ni wọ́n ń wa bàbá ńgbà náà. Ah. Táwọn máa gbé ẹ fi wọ́n lé ẹjẹ́, èyí tó bá kọjá níwájú mọ́tò mi màá dá.
Allahu Akbar.
Wàláhì summa billahi lazim.
Allahu Akbar.
So ìyẹn tí wọ́n bá dẹ̀ ń wa mọ́tò, wọ́n lè fi reverse fi rìn láti irú sófúndé yìí wá sí markazi bí.
Ya bàbá Imam Bangbola.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Allahu Akbar.
So bàbá wọn ni Juma Bangbola.
Subhanahu. Allahu Akbar.
Àwọn ni Saad Juma Bangbola.
Akramakumullah.
Gbogbo ìsàlẹ̀ ọjà ní ilé epo kan tó wà ní ìsàlẹ̀ ọjà ń bẹ nísìn, Mobil, ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀, ibẹ̀ ni gáràjì Agége.
Akramakumullah.
Ilé epo yẹn ni kò sí ẹni tó tó kọjá.
Tí wọ́n bá ń ní tí wọ́n bá fẹ́ ṣe wàhálà wọn, àbí tó tí wọ́n bá ti fà mí sí lára, tí ó kọjá ń bẹ̀, tí ó wà kọjá lálá ààyè. Imam Sálà ni ah, wọ́n bá bí ẹnìkan rínú yín kó dúró sójú títì, táwọn bá ń wa mọ́tò bọ̀. Bẹ́ẹ̀ ni bàbá gan, tí bàbá bá débẹ̀, bàbá wà bọ́lẹ̀.
Allahu akbar.
Tí wọ́n ti dáná.
Bẹ́ẹ̀ ni. So wọn àti wọn lè ṣe kankan.
Allahu akbar.
Wọn ní lè ṣe anything.
Allahu akbar.
So ìyẹn lágége yìí ni wọn ti àìkọjá síbòmí o. So bó ṣe rí nìyẹn. Irú yẹn, ọmọ pupa wà ní Mushin. So òun yẹn hooligans kan lòun náà láti Mushin bẹ́ẹ̀. Àti Mushin yẹn, òun yẹn lóòdù àwọn mọ́tò bọ́lẹ̀ ká, ó lóòdù ẹ̀ wá sí ọ̀dọ̀ Bírí Sunday táwọn yìí lógún wò níjọ́ tó ń fẹ́ sun, wọ́n fẹ́ sun lé àti ilé àti Markaz. Odidi alẹ́ ẹjọ́ kan lóru, wọ́n ti páàkì, wọ́n ti dúró sọ́dọ̀ Bírí Sunday, wọ́n mutí, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ń retí pé tó bá di 12 lóru, operation á bẹ̀rẹ̀. Kò sí ẹnìkan bẹ̀ pé ọmọ Markaz kan òun ló wá fàyàṣẹ́, òun ló ṣojú. Sheikh Yakub wájú òkè yẹn, àwọn tó wà ń bẹ̀ tí wọ́n dẹ̀ dúró ti bàbá Sheikh Yakub, Haji Yushau, àwọn méjì yẹn. Sheikh Yakub ta okùn sí balkoni yẹn wálẹ̀ pé tó bá ti di bó ṣẹlẹ̀, káwa ṣá máa bá okùn yẹn sọ̀kalẹ̀ débẹ̀débẹ̀ ni. So àwọn Haji Yushau pẹ̀lú bàbá, àwọn ni wọ́n tẹ̀lé bàbá wá sí Markaz bí lóru yẹn, tí bàbá ṣe àdúrà, wọ́n yan náfìlà, wọ́n ṣe gbogbo ẹ̀. So bàbá sì ti jí gbogbo, wọ́n jí àwọn ìyá wa, àwọn tó ń jẹ́ ìyàwó ńjọ́ náà, kò sí ìyá àgbà bẹ́ẹ̀, ìyá bàbá wọ́n gbé Agége yìí, àyàfìgbà tí wọ́n ti bàbá dé lẹ́lẹ́kejì. Èmi sì ni mo jẹ́ kí wọ́n gbà ságége.
Akramakumullah.
Bẹ́ẹ̀ ni, tọrọ ọkọ̀ ìyá àgbà, ọkọ̀ ìyá àgbà ni wọ́n máa ń pè mí. Sùúrù lérè tí mo dẹ̀ wà, ìgbà tí wọ́n wá ságége yẹn, òun ló jẹ́ kí èmi náà kọjá ságége tí mo fi lọ skul lágége, tí mo fi jáde skul lágége, tí mo fi bẹ̀rẹ̀ Ahmadiyya.
Allahu akbar.
So ìyẹn
Ibi ìṣẹ̀lẹ̀ yẹn, ìyá àgbà òkú
rárá rárá, níbi ìṣẹ̀lẹ̀ yẹn, àwọn tó dúró tí wọ́n fún bàbá ní nǹkan nílẹ̀ bàbá, Wọ́n fi ọfà mákan ẹ̀jẹ̀ ni o, ó wà nù àkókò báyìí, ó pẹ́ lẹ́yìn ilẹ̀kùn Ògún wo yẹn, kódà títí ẹ́ torí mi ò padà rántí kí ni àmọ́ ó wà ń bẹ̀ títí gbogbo ìgbà tí mo wí, tí mo lọ fi school, tí mo fi lọ school, tí mo fi ṣe kíní, tí mo fi wọ Markaz àdàdà má kan ẹ̀jẹ̀ ni, tó bá kan ẹ̀jẹ̀ báyìí, olùtọ̀ ń lọ ni.
Akramakumullah.
Ilẹ̀ Bàrùbá ni wọ́n ti fún wọn.
Akramakumullah.
Kì í ṣe Hamawu láyò.
Naam.
Kí ló kan Hamawu láyò pẹ̀lú ẹ̀yìn bàbá?
Ilẹ̀ Bàrùbá ni wọ́n ti fún wọn.
Ilẹ̀ Bàrùbá ni.
Akramakumullah.
Jẹ́lu ìyá wọn.
Ìlú ìyá wọn.
Akramakumullah.
Ibẹ̀ ni wọ́n ti fún wọn. Lẹ́yìn yẹ̀pẹ̀ kan tún wà tí wọ́n fún wọn. Ẹ̀pẹ̀ táwọn èèyàn bá tán bá pọ̀ tán ṣe kí ni, wọ́n kàn da yẹ̀pẹ̀ yẹn lẹ́ni, àwọn yẹ̀pẹ̀ yẹn ó kàn di kìnìún ni.
Allahu akbar. Allahu akbar.
Wàláhí tálàí.
Allahu akbar. Allahu akbar.
Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, wọ́n lè bí Shehu Yakub. Tó bá jẹ́ ọ̀rọ̀ ni mò ń pa, wọ́n bá bí Shehu Yakub, Shehu Yakub bá sọ̀rọ̀, wọ́n á fún wọn. So ẹ́ ẹ̀hẹ́n, wọ́n ní lè dìde. Wàláhí sọ́n bí láì láàrin.
Allahu akbar.
Bí wọ́n ṣe lè sun lé nìyẹn sílẹ̀ fi mọ́.
Allahu akbar.
Wọ́n gbọ́ àkùkọ tó kọ báyìí dé, wọ́n kó sọ́kọ̀ wọn padà ní.
Allahu akbar.
Wọ́n ṣe padà tó ń lọ nìyẹn.
Allahu akbar.
Wọ́n padà tí wọ́n ń lọ yẹn, lọ́rọ̀ á di pé ìjọ wọ́n ti gbàjọba, ẹ̀ wọ́n ìgbàjọba 66 yẹn. Wọ́n fi ṣe kínní. Àwọn sójà kan wà tí ó láìkì bàbá gan, ọ̀gá sójà dẹ̀ ni. Kódà kí gbogbo ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀, kó tó di pé kínní, Mọ́dà mi máa ń lọ lé wọn níbi ilé wọn tí wọ́n ní kíní pẹ̀lú ìyàwó ọ̀gá sójà yẹn tí wọ́n jìjọ jẹ́. Sójà yẹn jẹ́ Haúsá. Sójà yẹn ló wá kó àwọn sójà, ó kó wọn wá sí Ògúnwò pé kí bàbá máa tọ́ka wọn.
Allahu Akbar.
Ah,
Pé àwọn sójà yẹn lọ arrest àwọn èèyàn ọlọ́pàá yẹn.
Wọ́n Pé ara àwọn tá a fẹ́ mú rèé tó ń ṣe kinní kan, ó yá, ẹ tọ́ka wọn èyí tó bá Débi pé ilé Bírí Sunday tí mo wí àbílẹ̀ kíláì, wọ́n wá kí bàbá máa tọ́ka wọn, wọ́n wọnú ilé yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí kó wọn.
Ẹ bá fura sí.
Ẹnìkan wà ń bẹ̀rẹ̀ sí wọn kó ilé ìwẹ̀ ló sì wà tó wẹ̀lì tó rómọ́ di báyìí, olówó à ń jẹ kó káwọ́ sókè.
Wọ́n wá lọ parí ìtókù lọ́hùn. Yóò fomi sórí lọ́hùn.
Àwọn nǹkan tí wọ́n rí, tí wọ́n fojú rí, òun nìyẹn.
Allahu Akbar. Bí àwọn kìíní ṣe lágbára tó yìí.
Àmọ́ ń bọ̀, ó wá di pé ẹ̀yìn wọ́n ṣe yẹn, ẹ̀yìn ìgbà tí wọ́n ṣe yẹn ló fi di pé ọ̀pọ̀lọpọ̀ wá ilẹ̀ rọ̀, kò sẹ́nìkan tó tó bọ̀tà mọ́ ló ṣe kìíní.
Wọn mi pínpín.
Ló fi di ipa kúrò
Lágége.
Lágége. Yaba la kọ́kọ́ rent ilé sí ní Maye Street ní Yaba. Maye Street yẹn, gbogbo Yaba yẹn colony ní Èkó ń gbà yẹn. Lọ́dọ̀ bá ti kúrò Mushin, ló ti bọ́ sí di òru, ó bọ́ sí mọ́ṣáláṣí Yaba, ó sí lábẹ́ Western Region mọ́. So ìgbà yẹn àwọn ájì ṣáwù, àwọn ṣéwù wọ́n kọjá sí Ṣàgámù. So àwọn ájì ṣáwù, àwọn àjìjọ lọ àtàwọn ájì Fasasi. Níjọ́ tó fẹ́ kúrò lágége yìí, bàbá jókòó, àwọn ìyá Fàlí, àwọn náà jókòó lẹ́yìn mọ́dà mi, wọ́n tẹ́ wọn sáàárín níbi àárín síìtì ẹ̀yìn síwájú yẹn, àárín ibi tí wọ́n máa ń kásẹ̀ lé yẹn, ibẹ̀ ni wọ́n bàbá, yọjú tó bá gbé orí sókè tó bá pẹ́ wọ́n ni wọ́n wà, ọmọ Agége ni ẹ́.